Ìròyìn lérèfé la mú wá fún yín láti iléeṣẹ́ New Cruise 92.7 FM. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti jáwé akíwọ́wọ́ fún nípa èrò rẹ̀ láti sún òfin kónílé-ó-gbélé síwájú sí i. Ẹgbẹ́ òṣìṣẹ́ nílẹ̀ yìí, Nigeria Labour Congress, ló ṣe ìkìlọ̀ yìí wípé sísún òfin kónílé-ó-gbélé síwájú lè mú kí àwọn ọmọ orílẹ̀-èdè yìí ó tàpá sí òfin ìjọba. Nínú ìwé àpilẹ̀kọ kan eléyìí tí wọ́n fi ránṣẹ́ sí ààrẹ ìgbìmọ̀ tó ń mójútó òfin dídẹ́kun àìsàn COVID-19 eléyìí tí ààrẹ ẹgbẹ́ òṣìṣẹ́ Ayuba Wabba fọwọ́ sí sọ pé kí ìjọba ó túbọ̀ jáwé sóbì ọ̀nà tí wọ́n ń gbà láti pín àwọn ohun amáyédẹrùn fún àwọn tí ò rọ́wọ́ họrí láwùjọ. Bákan náà ló pè fún nínawọ́jà àwọn ohun amáyédẹrùn ọ̀hún kárí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Lójúnà àti mú àdínkù bá ìtànkálẹ̀ àrùn coronavirus, ìjọba orílẹ̀-èdè Germany ti pọ́n ní dandan fún gbogbo ìpínlẹ̀ lórílẹ̀-èdè náà láti máa lo ìbòmú. Ẹ̀wẹ̀, ọ̀kan lára ìpínlẹ̀ lórílẹ̀-èdè Germany, ìyẹn Bremen nìkan ni ìpínlẹ̀ tí àwọn aṣòfin wọn kò tíì buwọ́lu òfin ọ̀hún, eléyìí tí ìrètí wà wípé yóò di mímúṣẹ lọ́la. Lílo ìbòmú yóò di dandan fún gbogbo ènìyàn níbùdókọ̀ àti àwọn ilé ìtajà gbogbo lórílẹ̀-èdè Germany. Ìròyìn ọ̀hún kò ní jù báyìí lọ. Ẹ kú ìkàlẹ̀.